A kí wa ní orúkọ Olúwa wípé a kú ojúmọ́ òní o. Ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń gbà ní àdúrà fún wa yóò jẹ́ tiyín. Ire òní ò ní fò yín ru. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní, òun la tún mú wá sí etígbọ̀ọ́ wa. À ń rí ọ̀rọ̀ Ọlọ́run yìí nínú ìwé Sáàmù orí 4 ẹsẹ̀ 1. Ó kà báyìí pé gbóhùn mi nígbà tí mo bá ń pè. Ọlọ́run òdodo mi, ìwọ ni ó dá mi nídè nínú ìpọ́njú. Sí ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Láàárọ̀ yìí Ọlọ́run yóò gbọ́ tiyín o. Àdúrà yín yóò gbà o. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa, ó ní kíké pe Ọlọ́run nínú òdodo rẹ̀. Kíké pe Ọlọ́run nínú òdodo rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni àwọn èèyàn ń gbà tó ṣe wípé wọn à rí èsì rẹ̀? Ìdí tí wọn ò sì fi rí èsì rẹ̀, wọn ò mọ̀ ọ́n. Àdúrà téèyàn bá ń gbà ní òdodo ara ẹ̀, Ọlọ́run kà sí ìgbéraga. Àdúrà téèyàn bá ń gbà tó ń tọ́ka sí àwọn nǹkan tó ṣe, tó ń ṣe gààrù pé bọ́ yóò mọ́ níwájú ẹlẹ́dàá rẹ̀, irú àdúrà bẹ́ẹ̀ kì í dọ́dọ̀ Ọlọ́run rárá. Ọlọ́run èsì ẹ̀ gbọ́. Àdúrà onírẹ̀lẹ̀ lọ́lọ́run máa ń júbà. Àdúrà onírẹ̀lẹ̀ lọ́lọ́run máa ń gbọ́. Àdúrà tá a rẹra wa sílẹ̀ òní Ọlọ́run máa ń gbọ́. Ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ tí a rán sí wa yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àlàyé lórí kíké pe Ọlọ́run nínú òdodo ẹ̀. Abala èkejì ó ní àpẹẹrẹ gbígba àdúrà tàbí kíké pe Ọlọ́run nínú òdodo rẹ̀. Abala ìkẹta ó ní àǹfààní àti ìdánilójú ìdáhùn àdúrà tí a gbà nínú òdodo Ọlọ́run. Abala àkọ́kọ́, àlàyé lórí kíké pe Ọlọ́run nínú òdodo ẹ̀. Nígbà tá a bá sọ wípé a ké pe Ọlọ́run nínú òdodo, a gbọ́dọ̀ mọ̀ òdodo méjì ló wà. Òdodo Ọlọ́run ń bẹ, òdodo tara ẹni ń bẹ. Òdodo Ọlọ́run ni òdodo tí Ọlọ́run fẹ́ ká gbẹ́kẹ̀lé, torí òdodo tiwa bí àkísà ẹlẹ́gbin ni. Òdodo tí Ọlọ́run pèsè fún wa ní Jésù Kristi. Òdodo Ọlọ́run dúró lórí Jésù. Ntọ́lọ́run fi Jésù ṣe fẹ́lẹ́ṣẹ̀, ntọ́lọ́run mọ̀ọ́mọ̀ fi Jésù ṣe, ntọ́lọ́run sọ ẹlẹ́ṣẹ̀ dà, tó sọ pé òun sọ ẹlẹ́dẹ́ṣẹ̀ dà nínú Jésù. Àwọn tí Jésù ṣe fún ẹlẹ́ṣẹ̀ tó ti ṣe pa fún ẹlẹ́ṣẹ̀ ẹ̀ ń yo nígbà téèyàn bá gbẹ́kẹ̀lé tó ń gbàdúrà nú ẹ̀ ní ń pè ní òdodo Ọlọ́run. Praise the Lord. Ó ti dára fún yín. Abala ìkejì, mo fẹ́ ṣe àpẹẹrẹ gbígbàdúrà nínú òdodo Ọlọ́run. Tá a bá lọ sínú ìwé ìyìn rere ti Lúùkù orí 18 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, a lè rí àpẹẹrẹ agbowó òde. Jésù fúnra rẹ̀ ni wọ́n fún wa ní àpẹẹrẹ wípé àwọn ènìyàn méjì kan wọ́n lọ sí tẹ́ḿbìlì. Ìkan jẹ́ Farisí, ìkan jẹ́ agbowó òde. Wọ́n lọ tẹ́ḿbìlì láti lọ gbàdúrà. Ṣùgbọ́n ti agbowó òde ni a fẹ́ sọ. Àpẹẹrẹ ni o, àpẹẹrẹ gbígbàdúrà nínú òdodo Ọlọ́run. Wọ́n ní kò tilẹ̀ gbé ojú ẹ̀ sókè. Kò pilẹ̀ kò gbójú ẹ̀ sókè rárá. Ó ń gbé kí ló ń ní tó yẹ? Ó gbẹ́kẹ̀lé òdodo Ọlọ́run ni. Kì í ṣe pé gbogbo ayé rẹ̀ náà kún fẹsẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó gbẹ́kẹ̀lé òdodo Ọlọ́run. Kò wí pé òtítọ́ mi ò tó dúró wájú ẹ̀yin Ọlọ́run olótìtọ́, òdodo mi, mímọ́ mi, ọjọ́ mélòó mo fi lè gba àwẹ̀ tí mo fi lè wí pé mo ń gba àwẹ̀ wájú ẹ̀yin Ọlọ́run tí èjẹ ráìsì, tí èjẹ ẹyin, tí èjẹ yán? Kí ni mo lè wí pé mo ìfifúnni wo ni mo ní tí mo lè tọ́ka sí níwájú ẹ̀yin Ọlọ́run tí bọ́ gbogbo ẹ̀dá ayé, pé kò sí nǹkan kan tí mo ní ju pé kẹ́ ẹ ṣàánú fún mi lọ. Àpẹẹrẹ ni Jésù sọ wípé ó fayọ̀ lọ sílé. Jésù sọ wípé a gbọ́ àdúrà rẹ̀. Jésù sọ wípé ó rí ìdáhùn àdúrà rẹ̀ gbà. Èyí ló mú mi bọ́ sí abala kẹta. Èyí ni àǹfààní àti ìdánilójú ìdáhùn àdúrà tí a gbà nínú òdodo Ọlọ́run. Nígbà tí a bá gbàdúrà nínú òdodo Ọlọ́run, ẹ̀yin ẹ gbọ́ gbọ́n tí onísáàmù yẹn sọ. Ó ní gbò mí nígbà tí mo bá pè, Ọlọ́run òdodo mi. Yẹn ni pé àdúrà tó gbà nínú òdodo Ọlọ́run ni Ọlọ́run ló fi ṣe òdodo, kì í ṣe òdodo ara ẹ̀. Òdodo ara ènìyàn ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni òdodo Ọlọ́run. Ó ní ìwọ ni ó dá mi nídè nínú ìpọ́njú. Nígbà tí a bá ti lè gbàdúrà ní òdodo Ọlọ́run, Ọlọ́run yóò dá wa nídè nínú ìpọ́njú. Yóò ó ní sí ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ọlọ́run ó sojú rere sí wa, yóò sì gbọ́ àdúrà wa gẹ́gẹ́ bó ti ṣe ṣe sí ọkùnrin agbowó òde nì. Dádì àti mọ́mì, láàárọ̀ yìí lórúkọ Jésù, òye ọ̀rọ̀ náà kó yé yín lórúkọ Jésù. Mo ti ń gbàdúrà fún yín báyìí lórúkọ Jésù ti Násárẹ́tì. Nínú ìpọ́njú tẹ́ wà, nínú ìnira tẹ́ wà, nínú ogun tẹ́ wà, kọ́lọ́run kó dá yín dè, kí Olúwa kó sí ojú rere sí yín. Ojú rere tẹ́ ẹ̀ tí ì rírí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní rírí ẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní rírí ẹ̀, kí ẹ bẹ̀rẹ̀ sí ní rírí àwọn àdúrà tẹ́ ẹ ti gbà sẹ́yìn tó ṣe wípé ó ní dènà lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí rí ìdáhùn rẹ̀ báyìí lórúkọ Jésù. Kó yìí ó yé yín lórúkọ Jésù. Òdodo Ọlọ́run yẹn lẹ máa dúró lé, ọ̀nà yín yóò là.
Ọ̀nà yín yóò là, àdáwọ́lé yín yóò yọrí sí rere. Àlábí yẹn kò ní í ṣẹ lórí yín, èmọ̀ òkùnkùn ò ní jọ lórí yín lórúkọ Jésù ti Násẹ́rẹ́tì. Ó ní gbòmí nígbà tí mo ké pè, Ọlọ́run òdodo mi. Mo ń gbàdúrà fún yín nínú òdodo Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí wọ́n ti fi ọ̀sán ṣe, àárọ̀ sí, òru ṣe, iṣẹ́ ibi tí wọ́n ṣe lórí yín, àbàjẹ́ lónìí lórúkọ Jésù, àsọdásán lónìí lórúkọ Jésù. Kọ́nà yín ó là, kílẹ̀kùn ó ṣí, kọ́nà yín ó là, kílẹ̀kùn ó ṣí. Ogun tẹ́ ń tó ń ja yín láyà yẹn lórúkọ Jésù, kógun náà ó pòórá. Bí iṣó ti máa ra, kógun náà ra. Bí ìdá ti yọ níwájú iná, kógun náà ó parẹ́. Orí bí ó ṣẹ bẹ́ẹ̀, ẹ ti ráàánú gbà o. Ògo ni fún Olúwa ní orúkọ Jésù Olúwa wa, àmín.